Òní lọ́jọ́ ìbí rẹ̀ Ayọ̀mídé, ọmọ dúdú bíi kóróṣin, ọmọ abara jọ̀lọ̀ bíi ewé ọ̀dọ́, ọmọ pọ̀pọ̀pọ̀ bí ohun tí ò ní dí mọ́, ó pọ̀ ní gbogbo ara bí ẹja àbùbùtán, ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ tó yọ lódò tí gbogbo ọmọkùnrin ń yọwọ́ ọṣẹ. Bọ́ọ̀jáyà mi ṣáà ti jálè lórí tí gbogbo wọn mú bọnu. Arẹwà obìnrin ojúlóge, ẹni kúkúrú tí ń pẹni gígùn rán níṣẹ́. Gbọ́ mi, o ti mọ́dún eléyìí jẹ́ o, ò ní ṣẹ́kú lójijì. Àkàlàmàgbò ìpọ́dún jẹ, ò ní pọ́dún jẹ. Ikú ò ní ọ́ pa ọ́, bẹ́ẹ̀ àìsàn ò ní ẹ gbé ṣe. Ẹni bá ní kó kú ni yóò gbà kú rẹ kú. Ẹni bá ní o ṣàìsàn ni àìsàn ó dè lókùn mọ́lẹ̀. Ẹni iwájú rẹ ò ní dèrò ẹ̀yìn láéláé. Orí ni ọ́ ń lé baba ń lé yeye, ọ̀ ní padà wá dìrù. Ire gbogbo tó ti ń wojú Elédùmarè fún tẹ̀ ọ́ lọ́wọ́ lónìí. Ayé ò ní gbọ̀n bọ́ lọ́wọ́ rẹ. Igbá ilé rẹ ó máa lékún. Àwo ilé rẹ ò ní pẹ̀dín. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí. Iwájú iwájú lọ́ máa lọ. Gbọgbọrọ lọ́wọ́ yọjú orí. Gbọgbọrọ lọ́ máa yọjú àwọn ọ̀tá rẹ lọ. Àní ire lójú owó rí. Ire lójú rẹ ó mọ rí níbi gbogbo. Ayé ò wá ní dẹ́mi rẹ légbodò. Mo bá ọ sàmì, mo gbé tó àdúrà mi.
Ọmọ ẹ̀ ń pẹ́ dàgbà. Ọmọ ẹ̀ ń pẹ́ dàgbà. Kékeré jòjòló. Mo gbọ́ ọmọ mi, ọmọ.